Yeah. Ẹranlọmọ, come over here. Dúnà, ìwọ ṣe máa ń fẹ́ ṣe nǹkan fáwọn èèyàn. Ìwọ Ẹranlọmọ yìí, o kì í fẹ́ kán ṣerú ẹ̀ fún ẹ. Ìwọ ò gbọ́ òwe àwọn Yorùbá ni? Wọ́n ní kó fi abẹ́rẹ́ gúnra ẹ kó o tó fi gún ọmọ làkejì ẹ. Ìwọ Ẹranlọmọ, ìwọ like kó o bà yé èèyàn jẹ́, kó o wá sórí social media, kó o fẹnu tẹ́ńbẹ́lú èèyàn, kó o gbé àwọn tó bá ti ga, kó o fi ẹnu kó o fi gbé wọn ṣubú. Ẹranlọmọ, ṣé wọ́n mọyé àwọn tí wọ́n ti bá lórí social media, láwọn tí wọ́n ti ẹ̀tọ́ ẹ, tí wọ́n rí tí ẹ rò rárá? Àbí ìwọ lè fi ẹnu ẹ jálajàla, ẹnu ẹ rírùn yẹn, o lè fi bayé àwọn èèyàn jẹ́? Àbí tán bá wá sọ̀rọ̀ sí ẹ, wọ́n á máa fi kú lé ẹni yẹn kiri? Ẹranlọmọ, dúró, kí ló ń gbénú ẹ náà? Àwọn wo ló ń push ẹ náà? Àwọn wo ló wà lẹ́yìn ẹ náà? Mo rí fídíò kan online lánàá, time ti lọ tán, n bá ti ṣe ètò tí mo ń ṣe látànà. Ó ní boy kan tí wọ́n ń pè lọ́mọ aládò, wọ́n ló ń threaten bọ̀bọ́ yẹn. A ò mọ̀ pé kidnapper ni ẹ, a mọ̀ pé ó máa ń jí àwọn èèyàn, àbí a mọ̀ pé ó máa ń kidnap àwọn èèyàn, ó máa ń jí àwọn èèyàn gbé. Nítorí nínú ọ̀rọ̀ tí Aládò sọ, ó ní o fẹ́ kó àwọn boys ẹ wá láti wá jí òun gbé. Òkè dẹ́ni o máa ń jíyàn gbé ni àbí? Ẹ́ mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀ náà. Ta ló gúnyán fún ẹ náà tó wá ń sọ fún ẹ wípé ọbẹ̀ ṣòro? Kí ló ń gbénú ẹ gangan náà? Màá fi ẹjẹ́ tí ẹ kọ́kọ́ play fídíò boy ọ̀bọ̀ ẹ̀ aládò yẹn kí n wá sọ̀rọ̀ sí. Mò ń bọ̀.
Abiyamọ ayé, ẹ gbà mí o. Ọ̀kan lọmọ ń lépa ẹ̀mí mi o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí o. Ẹ ṣàánú mi o. Ẹ má jẹ́ kí ìyá tó bí mi fojú sunkún mi o. Ọ̀kan lọmọ ń lépa ẹ̀mí mi o. Tí n bá parọ́ mọ́ Ọ̀kan lọmọ, kó má dà fún mi láyé. Ọ̀kan lọmọ ń lépa ẹ̀mí mi o. Aláàjì onímọ̀lù ló bá mi bẹ̀ lánàá o. Ó yẹ kí n ọ̀nà bàbá yẹn, kò yẹ kí n ṣe fídíò yìí, ṣùgbọ́n àmọ́ ìgbésẹ̀ tó lè lọ gbé, torí pé ó fẹ́ já rank mi, ó ní pé kí n lọ máa ṣe apology video fóun. Mi ò dẹ̀ tí ì ṣe. Ó tún ti pè mí láàárọ̀ ìpè.
Àrà ló máa pa ẹ́, Ọ̀kan lọ́mọ. O ní kí aládò yìí kó wá ṣe apology video fún ẹ. Gbogbo àwọn tí wọ́n ti fi ẹnu báyé wọn jẹ́ lórí Facebook, ìwọ ṣe ẹ́ ní apology video fún wọn. Bàbá wa olóyè Sunday Igboho Májàsọ́lá, owó bàbá dámì ẹkùn ọkọ Fúlàní, aláàánú mẹ̀kúnnù, ààrẹ bàbá tí gbogbo àwọn ọmọ ọkọ tá a gbà fún tá a ríṣẹ́. Ìwọ olórí burúkú Ẹran lọmọ yìí, ó máa gbé sórí ní àwọn àràbó àràbó, nǹkan tí olóyè Sunday Igboho òòṣà tí ò ṣe, ó máa gbé sórí ẹ̀ jáde tó ń fi ẹnu bà bàbá yẹn jẹ́. Àìmọye àwọn àfáà tí wọ́n ti fi ẹnu bayé wọn jẹ́ lórí social media. Sọ fún mi ná, àìmọye àwọn àfáà tí wọ́n ti fi ẹnu bayé wọn jẹ́ lórí social media, ṣé wọ́n ó ṣe fídíò apology fún wọn ni? Láwọn tí wọ́n lè rà ẹ́ pajẹ́, láwọn tí wọ́n ń ṣẹgbẹ́ ẹ̀. Boy aládò yìí, kí ni nǹkan tó ṣe tó fi wá ẹ wá kóra yín, ẹ fẹ́ wá jí gbé? No ní láti lọ máa bárú aládò yẹn wá threaten irú àwa yìí. Irú àwa ló yẹ kó threaten. Ṣèbí kí lára ló kọ sí ẹ? Irú èmi ò ṣáláì wá threaten mi. Kílẹ̀ tó lanu kó tó gbé ẹnì kára tó pa ẹ́. Ẹ́ ìwọ ń sìn, ìwọ mọ nǹkan tí ìwọ ẹnu tó ti fi já wáyà. Ìwọ fi ẹnu iṣẹ́ tí àwa ń ṣe, Yorùbá Nation tí àwa ń ṣe, tí ìwọ ọmọ àlè níwọ confam, nítorí pé ìwọ tó bá ti support bí ìran ẹ̀ ṣe máa lọ síwájú, tó jẹ́ pé ó ń fa ìran ẹ sẹ́yìn ni, ọmọ àlè ni ẹ́. Nígbà táwọn ọmọ kan ń ṣe Yorùbá Nation, wọn ò pè ẹ́ sí o, àbí o ò bá wọn dá sí o? O wá wá láti wá bà Yorùbá Nation yẹn jẹ́.
Ó wá wá láti máa fi ẹnu gbé àwọn tó jẹ́ adarí lórí Yorùbá Nation. Ó wá wá, ó wá ń fi ẹnu gbé wọn ṣubú lórí social media. Kí ni ìtumọ̀ nǹkan tó ṣe yẹn tó mọ̀? Ó fẹ́ bà Yorùbá Nation jẹ́ ni. Àwọn nǹkan tí bàbá yẹn, Olóyè Sunday, gbogbo nǹkan tí bàbá yẹn ò ṣe pátápátá ló máa gbé wá sórí Facebook. Ṣé wọ́n ti ṣe fídíò apology fún Olóyè Sunday Igboho pé gbogbo àràbò tó rà fún bàbá yẹn, pé irọ́ ló pamọ́ bàbá yẹn o? Sọ fún mi. Ó wá ń sọ sìn, ó ní kí aládò kan kó jáde kó wá ṣe apology video. Àrá ló máa pa ẹ́, ló máa pa gbogbo àwọn aláàánú ẹ̀.
Apology video dà? Ọ̀kan lọ́mọ òde deserve ẹ̀ńdẹ́yẹn ń ṣe apology fún, torí pé àwọn bàbá bàbá tóun ti ta epo sáàlà wọn, tóun ṣe apology fún wọn. Mo fi bí Ìbàdàn ṣe tó, mo fi búra, apology tí máa ṣe fọ́kàn lọ́mọ òsì gbogbo bí kíbi dá.
Àṣẹ.
So tálàjí ó bá wá bẹ́yìn bẹ́ẹ̀ ṣe wọnú Ìbàdàn wà nìyẹn.
Àmọ́ kó máa ń jíyàn gbé ni.
Ọ̀kan lọ́mọ, gbogbo bí kíbi dá bá wà, kò ní jẹ yín.
Àṣẹ.
Alájì, mo ti ọ̀nà yín, mo ti ọ̀nà yín, mi ò ní bá wọn bú yàn mọ́ lọ́nà, mi ò ní ṣe fracas mọ́. Ṣùgbọ́n ọ̀kan lọ́mọ ń lépa ẹ̀mí mi o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ìyá Esabod, Alájì Akéwùgbàgòdì, ẹ gbà mí o. Ọ̀kan lọ́mọ ń lépa ẹ̀mí mi o. Torí mi ló ṣe wá Bàdàn lánàá. Òun ni Alájì onímọ̀lù wọ́n wá pè é. Ó lé mi àtàlájì onímọ̀lù tá a jọ ya fọ́tò papọ̀. Fọ́tò yẹn ló wá rí, ló wá pè Alájì pé bàbá.
Ok, nítorí wípé ìwọ àtèèyàn sìn ẹjọ́ takò ọ̀rọ̀ sọ lórí Facebook, ìyẹn ló wá fún ẹ ní ló fún ẹ ní mind láti fún ẹ lọ́kàn wípé o fẹ́ lọ jí ẹni yẹn gbé. Ok, nígbà tó tiẹ̀ wá lọ tán ọ̀bá bẹ́ẹ̀, ṣé o fẹ́ jí gbé sínú mọ́tò ni? O fẹ́ kidnap ẹ̀ sínú mọ́tò, o fẹ́ gbé lọ, àbí? Gbogbo àwọn tí wọ́n ti fi ẹnu bayé wọn jẹ́ lórí social media ńkọ́? Sọ fún mi, gbogbo àwọn tí wọ́n ti fi ẹnu bayé wọn jẹ́ lórí social media ńkọ́? No, kì í ṣe irú aládò yẹn ló yẹ kó sọ pé o fẹ́ gbé wá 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 threaten irú àwa ìṣẹ́, wá threaten irú àwa yìí, nítorí wípé ìwọ rò wípé o jẹ́ nǹkan kan nínú ayé. Gbàgbé, o jẹ́ nǹkan kan nínú ayé. Mo wá ẹ nínú ayé, mi ò rí ẹ. Sórí ọjọ́ tó o ti lọ fi ẹnu kan Yorùbá Nation, ọjọ́ yẹn láyé ẹ̀ ti bàjẹ́, nítorí wípé ẹni tó bá ti fi ẹnu yẹpẹrẹ Yorùbá Nation, ọ̀tá mi ni. Ẹni tó bá ti fi ẹnu yẹpẹrẹ táwa gbà fún, tá a mọ̀ pé ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ó ń ṣiṣẹ́ fún mẹ̀kúnnù, ohun ayé ò jọ́ lójú, ohun ayé ò gbé lọ, ìyẹn bí bàbá wa Olóyè Sunday Igboho, Professor Banji Akíntóyè, láwọn bàbá tá a gbà fún. Ìwọ tó bá ti wá ń fẹnu kan àwọn bàbá yẹn àtàwọn bàbá tó wà ní surroundings wọn, tí wọ́n gbé òótọ́ dání, tí wọ́n ń jà fún ìran wọn kó lè kúrò nínú oko ẹrú, kí ohun tí Elédùmarè dá fún ìran Yorùbá kó lè tó ìran Yorùbá lẹ́nu, nítorí wípé ohun tí Elédùmarè dá fún ìran Yorùbá kò tó ìran Yorùbá lẹ́nu, àwọn àjòjì ló ń jẹ́. Tá a bá wá rí àwọn tó wá dìde tí wọ́n wá fẹ́ jà fún mẹ̀kúnnù, tá a bá wá rí àwọn kan tó wá dìde láti gbé irú àwọn bẹ́ẹ̀ ṣubú, ṣé o rí pé irú àwa yìí, a máa jẹ ìyá ẹ ní tútù ni, a máa tátán pẹ̀lú ẹ̀. Tó o bá gbé, mi ò rí nǹkan tó lè gbé sórí. Gbàgbé, ẹ̀mí ló wà nínú ẹ, ẹ̀mí ló wà nínú àwọn tó ń threaten. Gbàgbé, ìwọ fẹ́, ìwọ ń fi ikú léyàn. Ikú tí wọ́n fi léyàn, tí kù yẹn bá pa wọ́n ńkọ́? Ìwọ tó fẹ́ lọ, o fẹ́ ọmọ aládò yẹn bí ẹgbẹ́ àbúrò ẹ ló ṣe jẹ́, àbí? Ìwọ fẹ́ ṣe àìdá fún, ṣé wo lábúrò ni? Ṣe rí ẹ̀yin tẹ́ máa ń ṣe àwọn nǹkan kan, ẹ̀ ń lu ọpọlọ. Ìwọ lábúrò, o ò ní àwọn ọmọ ìyá, ìwọ ò ní àwọn ọmọ bàbá. Ṣé wo ìwọ gan, ṣé o ò bímọ ni? Ìwọ gan bímọ. Ìwọ tó o bá nàka ẹyọ kan sí ọmọ làkejì, mẹ́rin tó kù tiẹ̀ ni. Ìwọ tó bá ń wo wájú, o fẹ́ lọ, o ń ṣe, o fẹ́ ìkà tó fẹ́ ṣe yẹn ló wà níwájú ẹ. Sorí ìkà tó fẹ́ ṣe yẹn ló wà níwájú ẹ. Wá rántí pé àwọn kan ń wo ìpàkọ́ ẹ lẹ́yìn. Confirm ni, àwọn kan ń wo ìpàkọ́ ẹ. Tí ẹnì tí bá ṣe bọ́ọ̀yì aládò yẹn, tí ẹnì tí bá ṣe bọ́ọ̀yì aládò yẹn, Àwọn tí ó rà nínú kákọ́ọ̀sì yín, wọ́n á jẹ́ ń bẹ̀. Tí ẹnì tí ì bá ṣe aládò yẹn, èmi ò mọ aládò yẹn rí o, kò sí nǹkan tó kàn mí. Mo kàn come across videos yẹn lórí Facebook ni. Mo dẹ̀ ti rí tẹ́lẹ̀, ìwọ o ti gbére wá sí Yorùbá Nation tẹ́lẹ̀. Wọ́n ní tí kinní kan bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sóòrùn, àbí? Nígbà tí o ti ń ṣe tipẹ́tipẹ́, o ti wà lórí Facebook, tó ti ń ṣe orí burúkú, tó ti ń ṣe rádaràda, tó ti ń ṣe rédèrèdè. Nǹkan méjì lolórí burúkú idiot olóko kékeré. Àwọn agbọ́ pé àwọn kan ló wọ́n ní Amẹ́ríkà tó wà, wọ́n láwọn kan ló máa ń bá dóyàwó ẹ̀. Wọ́n ní jẹ̀díjẹ̀dí ti ba yé ọ̀kan lọmọ tẹ́ wò ìjẹ́ láwọn tó gbọ́n sórí ẹ̀ gangan ni o. Wọ́n ní gbogbo okú ẹ̀, wọ́n ní gbogbo bó ṣe máa ń lọ Nàìjíríà yẹn, wọ́n ní oògùn jẹ̀dí ló lọ ń kó, oògùn jẹ̀dí. Wọ́n ní gbogbo jẹ̀díjẹ̀dí ti jẹ okú ẹ̀, gbogbo okú ẹ̀ ojú báyìí lọ. Wọ́n ní àwọn èèyàn ló máa ń bá gúnyàwó ẹ̀. Ìwọ tó lè tolí ẹ, no, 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 ṣé ìwọ lè tolí ẹ ni? Ìwọ ń sìn. Erin bọ̀bọ̀ yìí máa ń pa mí ṣá. Ọlọ́run ọba, erin ẹ̀ máa ń ṣe kí ni, ó máa ń pa mí. Nǹkan méjì tó fi ṣẹ̀mí, jẹ́ kí n sọ fún ẹ. Ó gbé ẹ alákọ̀ọ́kọ́, ó gbé ẹnu wá sí Yorùbá láti wá bà Yorùbá Nation jẹ́, láti wá já àwọn tó wà lókè lórí Yorùbá Nation, láti fi ẹnu já wọn wá, láti fi ẹnu já wọn wálẹ̀. Iṣẹ́ tí àwa ń ṣe lójú méjèèjì, tí a irú àwa tí a ò gba owó sí, látọjọ́ tí mo ti ń ṣe Yorùbá Nation, mi ò gba rúbà sí rí. Mo máa ń sọ, mo wà bold láti sọ. Èmi tún ná owó àpò mi, àágùn mi sí ni, nítorí wípé mo rí pé ìran Yorùbá wà nínú oko ẹrú. Nǹkan tí mo wá ń ṣe wàhálà fún lọ́sàn-án lóru, tí ìwọ kan bá wá wá from nowhere láti wá fẹnu tẹ́ńbẹ́lú nǹkan yẹn, nǹkan tí mo gbé ẹ̀mí mi sí, for me, tí mo lè máa gbójú mi jáde, tí mo ń jáde, wàá mọ̀ pé mo gbé ẹ̀mí mi sí ni. Ṣó ti understand? Ìwọ kan tó bá wá jáde from nowhere láti wá ba iṣẹ́ yẹn jẹ́, nítorí pé ìwọ tó bá ti ń fi ẹnu ba àwọn tó jẹ́ olórí lórí Yorùbá Nation, tó bá ti ń fi ẹnu bà wọ́n jẹ́, láwọn tó gbé tòótọ́ dání ni o, tó bá ti ń fi ẹnu bà wọ́n jẹ́, o fẹ́ ba ìrìn àjò yẹn jẹ́ nìyẹn. Because tí orí bá ti bàjẹ́, ìsàlẹ̀ náà máa ṣe kí ni? Ó máa bàjẹ́. Àwa kan wá wà tó jẹ́ wípé a ní wò ya ẹ níran, a máa jàyà, a máa jẹ̀yà láyé ẹ tútù ni, tá a máa wá fi lajú, tó a máa fi wá lajú sílẹ̀, tó máa wá fi baṣẹ́ yẹn jẹ́. A máa jẹ ìyá láyé ẹ, a máa jẹ́ ní tútù ni, confam. Alákọ̀ọ́kọ́ nìyẹn, wípé o wá sínú Yorùbá Nation, ó ń ba iṣẹ́ tí àwọn ọmọ kan ṣe lọ́sàn-án lóru, ó ń bàjẹ́. Ìwọ yìí ó lè ṣe o, àbí ó lè ṣe náà? Ìjẹkújẹ ti gba òótọ́ lẹ́nu ẹ, owó àwọn olóṣèlú ti gba òótọ́ lẹ́nu ẹ. Kàkà tó jẹ́ wípé ìwọ ò lè ṣe, àwọn tó ń ṣe kó tún fi wọ́n sílẹ̀, o tó wá fẹ́ baṣẹ́ yẹn jẹ́. Alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ fi ṣẹ̀mí nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó ń ja ìjà ẹ̀sìn, ó fẹ́ dá ìjà ẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Wàá máa pe nǹkan ìṣẹ̀ǹbáyé, ohun tí a bá láyé, tí a dáyé bá, tí àwọn baba ńlá wa ti ń ṣe látìgbà tí ojú ti wà lórókún, tó jẹ́ wípé àwọn baba ńlá wa náà ló fi àyè gba ẹ̀sìn àjòjì méjèèjì, ìyẹn Christian àti Muslim. Tí àwọn baba ńlá wa ò bá nífẹ̀ẹ́ lásìkò tí wọ́n ní, wọn ò ní fi ìfẹ́ gba ẹ̀sìn méjèèjì. Látìgbà tí ẹ̀sìn méjèèjì dẹ̀ ti wà nínú ilẹ̀ Yorùbá, wọn kì í bára wọn jà. Òǹkálukú ń ṣe tiẹ̀, Muslim ń ṣe tiẹ̀, Christian ń ṣe tiẹ̀, àwọn oníṣẹ̀ṣe ń ṣe tiwọn. Ṣé Muslim àti Christian ṣẹ̀ṣẹ̀ wà lórí ilẹ̀ Yorùbá ni? Ó ti pẹ́ tán ti wà lórí ilẹ̀ Yorùbá. Àti bí mo ṣe wà, ṣé ìdílé mùsùlùmí kọ́ ló ti bí mi ni? Mo jáde láti ìdílé mùsùlùmí, mo jáde láti ìdílé Christianity. Ṣùgbọ́n nígbà tó ọjọ́ gorí ọjọ́, tó sùn gorí oṣù, a wá rí wípé nǹkan àwọn baba ńlá wa yẹn gangan lọ́nà. Ìwọ ẹran lọ́mọ yìí, nǹkan ẹ̀kejì tó fi ṣẹ̀mí ni mo sọ fún ẹ yìí o. Ó wá jáde, ó wá ń sọ wípé àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé yẹn, ó ní nǹkan ẹlẹ́bọ ni. Ó wá ń fẹnu yẹpẹrú ẹ̀, ó ń fi ẹnu bà nǹkan àwọn baba ńlá wa jẹ́. Confam. Àwọn nǹkan méjèèjì tó fi ṣe èmi nìyẹn. Mi òun dédé wá ń báyàn, mi ò kì í, mi ò ní ráràbò fún ẹ, mi ò ní wá bá ẹ, mi ò ní tọ́ ẹ, nítorí pé ọjọ́ tó bá ti súnkàn mí, ayé ẹ ti ra nìyẹn.
Ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Jọ́ tó bá ti lè sún kàn mí báyìí, tí ẹ bá èmi ò ní kọ́kọ́ wá bá ẹ, tèmi nìyẹn. Mi ò ní wá kọ́kọ́ wá bá ẹ bọ́. Ọjọ́ tí n bá ti rí tó bá ti sún kàn mí, gbogbo nǹkan ni màá fi bá ẹ jà. Irú àwọn àtàdẹ̀ jókòó ẹ̀, àwa ò ní tìjú. Lọ́jọ́ tó ń pín tìjú, àwa ò sí ilé àti travel. Gbogbo nǹkan tó máa ń jẹ́ kẹ́yìn tìjú yẹn, àwa ò kákún, torí àwa ò kì í ṣèyàn bíi tí. Ṣé o ti understand? Àwa ò ní tìjú rárá. Kò sí nǹkan tẹ́ lè sọ nípa arú àwa yìí. Kò káyé. Kí ló káyé ń bẹ̀? Kò káyé rárá. Àwọn nǹkan tó fi ṣẹ̀wá nìyẹn. Gbogbo nǹkan tí wọ́n ti wá ṣe lórí Facebook tó ti fẹnu bà àwọn èèyàn jẹ́, àwọn wo wá ní wọ́n jáde tó apology tó bẹ̀ wọ́n? Ìwọ wá ń sọ fún bàbá aládò yẹn, ó ní kó ṣe fídíò apology kó wá bẹ̀, àrà ló máa pa ẹ́. Irú fídíò ló fẹ́ ṣe ná? Sọ fún mi ná, irú fídíò wo ló fẹ́ ṣe? Ìwọ tó jẹ́ pé orí ẹ ò pé, orí ẹ ò ṣe kí ni, orí ẹ ò pé. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé, ẹnìkan kọ́ ló ní ilé ayé. Soldier go, soldier come lọ́rọ̀ ilé ayé. Ibi tí wọ́n bá ti rò, ibi tí wọ́n mọ̀ dé ní wọ́n mọ̀ dé. Àṣírí ayé ni mo sọ fún ẹ. Nǹkan tí wọ́n mọ̀ yẹn ni wọ́n mọ̀. Àwọn kan tún mọ̀, àwọn kan tún wà kan tún mọ̀, wọ́n kan tún mọ̀ jù ẹ lọ. Gbà àwọn kan wà tó jẹ́ pé àgbà wọn ò ń pariwo. Àgbà tó bá lómi nínú ò lè gbọdọ̀ máa pariwo. Ó kàn máa ṣọ́ra àwọn tí tó wà lórí wọn gan, tó yẹ pé 100 wà lórí wọn, ó pé síbẹ̀, 100 ajé tó yẹ kó kún síbẹ̀, ó ní rí wọn kàn máa flow. Àwọn nǹkan tí mo ń ṣe lórí Facebook lẹ́nujọ́ mẹ́ta, ṣé mo ṣe rí ni? Mi ò ń ṣe, máa kàn ṣètò mi, máa lọ. Ṣé o ti understand? Wà á rí pé àwọn àgbà tó bá lómi nínú wọn ń pariwo, ṣùgbọ́n tẹ́ ẹ bá tọ́ wọn, tẹ́ ẹ bá tọ́ wọn, gbogbo nǹkan náà máa fi bá yín jà. Ṣé o ti understand? Fúnra fúnra lára ẹ ló gbé rẹ wá sórí Yorùbá Nation. Àwọn nǹkan tó fi ṣẹ̀mí nìyẹn. Ó yá, mo wá fẹ́ sọ fún ẹ, wá dá padà. Kí ni mo sọ fún ẹ? Wá dá padà. O lè sọ pé bóyá bọ̀bọ̀ aládò yẹn, bóyá mo mọ̀ kìnnìkan kìnnìkan, jẹ́ wá shock ẹ. Èmi àti ẹ ò sọ̀rọ̀ rí. Confirm, má yẹ kó shock ẹ. Ṣùgbọ́n àwa ò ní lajú kalẹ̀ kẹ́ ẹ fẹ́ bà nǹkan jẹ́. For you tó sọ fún aládò yẹn pé kó wá apologize, àwọn mélòó ni wọ́n ti ló ti ṣe fídíò apologize tó bẹ̀bẹ̀? O mọ àwọn ẹnu tó ti fi já wáyà ni. Bàbá olóyè Sunday Igboho ṣàwó, bàbá dami ẹkùn ọkọ Fúlàní, à ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ń lé ara wájú, ẹni tí ò ṣẹ̀ tí ò rò ẹ̀, tó ń jà fún ìran, tó ní pity humanity, tó ní pity àwọn ará ìlú, tí ohun ayé ò jọ lójú. Ipò tí wọ́n lé kiri yẹn ò jọ lójú, nítorí pé tí ipò bá jọ ọmọ Adéyẹmọ lójú ni, kò ní wà nípò tó wà yẹn lọ́jọ́ tèmi. Tí owó bá jọ ọmọ Adéyẹmọ lójú ni, kò ní wà nípò tó wà yẹn lọ́jọ́ tèmi, nítorí wípé kò ní dá sí Yorùbá Nation. Atótilétọ̀ ni, ọkàn ẹ̀ ti balẹ̀. Ohun tó máa jẹ, tó máa fi dàgbà, tó máa fi wọlé, tó máa fi fọwọ́ páwú, tó máa fi rìgì jóbi, tó máa padà sí tó ti sàn wá bí omi fún. Ṣùgbọ́n mí wípé ó ní ìfẹ́ mẹ̀kúnnù, ó kó gbogbo nǹkan ayé yẹn, ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ó mọ̀ wípé ohun ayé máa báyé lọ, ó wá ń jà fún mẹ̀kúnnù. Ó dìde tán. Up till now, ó sì ń sọ fún yín wípé no going back. Ìwọ kan wá jáde from nowhere. Irú èèyàn báyẹn tó jẹ́ wípé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la máa ń rírú wọn ní generation. Àṣírí ńlá, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la máa ń rírú generation kọ̀ọ̀kan. Láwọn tí illusion ò tí gbé lọ, ìwọ illusion ti gbé ẹ lọ, illusion ti gbé ilé ayé ẹ lọ, ohun ayé ti sọ ẹ́ dànù. Òun ni ò jẹ́ kó ríran wípé àwọn ìran ẹ̀ wà nínú oko ẹrú. Òun ló jẹ́ kó lè jà fún àwọn ọmọ ẹ tó ti bí sílẹ̀ àtàwọn ìran ẹ tó ń jà tó ń bọ̀ lọ́la, nítorí nǹkan tí ìwọ fẹ́ jẹ́ sìn, ìwọ ń tẹ̀lé olóṣèlú lọ. Choice ti ẹ nìyẹn, kò sẹ́ni tó bú ẹ. Òun kálukú ló ní life ẹ̀ láti lò bọ̀. Nígbà tó tẹ̀lé olóṣèlú lọ, kò sẹ́ni tó rẹ̀ bọ̀. Why tó bá jẹ́ wípé bó ṣe wà, ó fi ẹnu wá bá Yorùbá Nation, ó lè rí irú èmi kí máa jáde, kí máa sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tí wà táwọn kan gan bá jọ ń fa wàhálà gan, kò sí àmúyẹ àwọn thousand kan máa jọ ń fa wàhálà. Ṣé mo dá sí rí ni? Nígbà tó ń sún kàn mí, mo ti wà lórí Facebook, ó ti tójọ́ mẹ́ta náà. Nígbà tó ń sún kàn mí, mi ò lọ bá wọn. Ṣùgbọ́n for you tó jẹ́ wípé ìfúnra ẹ ló gbé rẹ wá sínú Yorùbá Nation, ló ń fi ẹnu ba iṣẹ́ tá ń ṣe jẹ́, àwa yóò ní wù ẹ̀ràn. Kí ni mo sọ? Àwa yóò ní ṣe kí ni? A ní wù ẹ̀ràn, a máa jẹ̀yẹ́ láyé ẹ̀ tútù ni. Ọmọ ọ̀sán làwa, ọmọ ògbóró làwa. Gbàgbé bóyá ṣẹlẹ̀. Àwa yìí wo jẹ́ ti ẹ̀ jẹ́ bò, jẹ́ kí n bẹ̀ bò, kò sí wàhálà. Nǹkan tí mo fẹ́ wọ́n ní tí mo fẹ́ já ẹni wípé tí ẹni tí bá ṣe bọ̀bọ̀ aládò yẹn, àrá máa pa ẹ́ o.
Rántí wípé bó ṣe nàka ẹyọ kan sí aládò, ìwọ nàka ẹyọ kan sí aládò báyìí, sórí mẹ́rin tó kù tì ẹni sórí mẹ́rin yẹn, ojú ni mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n ń wù ẹ́. Rántí wípé ìwọ náà ò jábọ́ látojú ọ̀run o. Bíbí la bí ẹ, bí wọ́n ṣe bí aládò yẹn, tí ẹni tí bá ṣe aládò, àwọn tí ó rà wọ́n á jẹ́ bẹ́ẹ̀ o. Tí a bá gbọ́ pé ẹni tí ń ṣe aládò yẹn, àwọn tí ó rà wò wọ́n á ṣe kí ni? Wọ́n á jẹ́ bẹ́ẹ̀. Tó bá ṣẹlẹ̀ tán, ẹni tó máa bá ní dá ẹ kò, tó bá ṣẹlẹ̀ tán kò ní dúró. Wàá wo ẹ̀yìn ẹ báyìí, ò ní rẹ́nì kankan.
Aládò ìṣe mọ́ ni Aláàjì wá ní ọmọ àwọn ni. Wọ́n wá ní wípé Ọ̀kanlọ́mọ wá sọ fún Aláàjì wípé ṣé wọ́n mọ̀ pé ọmọ yẹn ṣe àwọn, wípé òun dẹ̀ ní òun bọ̀ wá gbé nìbàdàn báyìí.
You see, ṣẹgbọ́n ọmọ yẹn ṣe àwọn, ìwọ mọ àwọn ọmọ oyè àwọn tí wọ́n ti ṣẹ̀ lórí Facebook ni. Ó dá àwọn mélòó tó wá fẹ́ wá tán lọ gbé ìwọ tán lọ, ṣé wọ́n fẹ́ lọ kidnap ẹ̀ ní? Ṣe àbí ṣé bàbá ìwọ náà, ṣé wọ́n gan jíyàn gbé ni? Nítorí ó ń jọ gàtẹ́ kò yá ó sì kàn ṣe déédéé máa wá from nowhere tó máa sọ pé ó fẹ́ wá gbéyàn. Ṣé ewúrẹ́ ló fẹ́ lọ gbé ní àbágùtàn? Just tell me, ṣé ewúrẹ́ ló fẹ́ lọ gbé ní àbágùtàn? Ok, bóyá ó dàbí pé iṣẹ́ tí wọ́n máa ń ṣe nìyẹn. Àwọn tó bá tẹ bá ti jọ ń fa wàhálà, ó máa lọ ń jí wọn gbé àbí àdẹ̀mọ̀ nǹkan tó kí ló máa ń fi wọ́n ṣe ń sìn. Àná àṣírí yín ò ní, àṣírí yín ò ní bò, àṣírí yín máa máa tú ni. Kí ni mo sọ? Ok, bí bọ̀bọ̀ yẹn ṣe wà ń sìn, tó wáyé pé kò mọ ẹni tí bọ̀bọ̀ yìí mọ̀ rí ń sìn, ẹ kàn máa track ẹ, ẹ máa jí gbé. Tó bá pẹ́ wá ní àmàrà aládò, wọ́n máa wá aládò, wọn ò ní mọ̀ pé wọ ẹran lọmọ ló lọ gbé. Ṣé a máa mọ iye irú àwọn tẹ́ ti gbé sẹ́yìn bẹ́ẹ̀ báyìí? Ṣé a máa mọ iye irú àwọn tẹ́ ti gbé sẹ́yìn bẹ́ẹ̀ báyìí? Àrà ló máa pẹ́. Àní jẹ́ sọ kọ́kọ́ fún ẹ, tẹ́lẹ̀dùmarè bá fẹ́ fi ẹ̀dá jẹ ìyà tó ẹ kó ti ń ṣe nǹkan ṣe nǹkan ṣe nǹkan tó fẹ́ fi ìyà jẹ, kò ní sọ̀kalẹ̀ wá láti ibi tó wà kó wá fi ìyà yẹn jẹ. Ara àwọn tẹ́jọ wà láyé náà ló máa rán sí ẹ láti fi ìyà jẹ. O ti ń ṣe bọ̀ tipẹ́tipẹ́. Ṣé o ti understand? Elédùmarè tó yẹ kó ṣe dé ọ̀dọ̀ ọrú àwa báyìí, ayé ẹ̀ ti bàjẹ́. Ah, ó mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́ ni tó lè ṣe lọ́dọ̀ ọ̀rọ̀ àwa báyìí. Àwọn ilé máa jẹ ìyálà yẹ láti inú orí ẹ désàlẹ̀ ni. Àwọn ilé òórùn ìyálà yá ẹ̀. Tán bá bí ẹ dáa, tán bá bí ẹ dáa, jẹ́ kí nǹkan kan ṣe aládò yẹn, wàá mọ̀ wípé ẹran tí a fà báyìí tó yí òun gangan ni nọ́mọ̀.
Aláàjì pé mi pé ṣé èmi rí i pé àwọn ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ tán ni pé kí n má búyàn lọ́nà pé Bilal Yazim ẹnìkan kò rán àwọn sẹ́mi bọ́ọ̀kà àwọn kan sọ pé comedy tí mò ń ṣe kí n máa bá a lọ. Mo délé in the next 30 minutes, bàlájì ṣe pè mí pé Ọ̀kan lọ́mọ sọ pé òun fẹ́ wá track mi, òun fẹ́ wá gbé mi pẹ̀lú àwọn boys òun nìbàdàn. Èmi mo rò yí pé bóyá eré ni abúrẹ́ ẹni náà láì ṣe wá di tí à ń wá ẹ̀mí ara ẹni káàkiri. In the next 30 minutes, bàlájì ṣe pè mí nù pé Ọ̀kan lọ́mọ ti wà lọ́dọ̀ àwọn. Mo ní so definitely báyìí nísìn tí mi ò bá ṣe sábà bíi pé kí n wá bàlájì ya picture, Ọ̀kan lọ́mọ kàn gbọ́nú Ìbàdàn, yóò dẹ̀ track mi, yóò dẹ̀ gbé mi bẹ́ẹ̀. Ẹ mú ẹ̀kí ẹran bí ó rẹ̀ ló pé tọ́lá ò bá lo àlàjì ní sábàbí wà láì ẹ̀ l'accident ẹ̀ sì parẹ́ torí pé ò deserve ẹ̀. Ọ̀kan lọ́mọ ò ní kúre gbogbo bí.
Àṣẹ wà.
Àwọn ìyá Esabod tí wọ́n ń rán Yàyà Gàmbàrí, yàyà ibi ìdí ìyá Esabod, àwọn Yàyà Gàmbàrí tí wọ́n ń rán sí ìyá Esabod, àwọn àfa, àwọn bàbá ńláńlá nílẹ̀ Yorùbá tó ti ta epo sí aṣọ àlà wọn, tó ti bókọ wọn jẹ́, àwọn àfa aláàfà tó ti dààmú Ọ̀kan lọ́mọ torí pé òun fòrò ẹ̀mí mi, ò ń dààmú ẹ̀mí mi, Ọlọ́run bá ń dààmú rẹ̀.
Àwíṣẹ àfọgbóhùn.
Torí pé life tèmi, èmi ò like kọ́ ọmọ kékeré mọ́ lágbàlagbà fún kí wá lóde tó jẹ́ pé àfidà pálí tiẹ̀, ò fẹ́ jẹ́ ká mú dàgbà, ò fẹ́ jẹ́ ká mú dàgbà.
Olórí burúkú ni, olórí burúkú ni. Tàwọn tiẹ̀ ìwọ mi ò sí ẹmọ nǹkan tí bọ̀bọ̀ yìí máa ń fi rẹ̀ pè náà. Ìwọ lè jáde kó máa bá tàwọn èèyàn jẹ́ lórí Facebook. Ìwọ mọ̀ wípé ìwọ tó bẹ̀rẹ̀ sí ẹ̀yìn àgbàlagbà tó ń wo fùrọ̀ àgbàlagbà lẹ́yìn, ìwọ gan wẹ̀yìn ẹ̀ wò, àwọn kan ń wo fùrọ̀ ẹ̀. Ìyẹn náà ń pè ní kámá. Ohun tó bá ṣe ló máa gba, confam ni. Ìwọ sìn Ó ń ṣe, ó ń bú àwọn tó jù ẹ lọ, ó ń ba yé àwọn tó jù ẹ lọ jẹ́ lórí Facebook. Bó ṣe ń ba yé Christian jẹ́ ló ń ba yé àwọn mùsùlùmí jẹ́, ló tún ba yé àwọn tó ń ṣe ìjà, tó ń ja ìjàgbara ìyẹn Yorùbá Nation, ló ń ba iṣẹ́ yẹn jẹ́ fún wọn. Ìwọ ò wá mọ̀ wípé Elédùmarè náà máa tún gbé àwọn kan dìde láti wá bayé ìwọ náà jẹ́. Ó wá fẹ́ track ọmọ ọlọ́mọ, wà wá ẹ máa wá gbé mọ́tò, ẹ máa gbé ọmọ yẹn lọ, àbí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn? Aláṣìírí yín ò ní bò. Ṣó wá rí ọmọ yìí, ó lọ́pọlọ ju bó ṣẹ́ ní gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ìdọ̀tí àánú blogger yẹn, olórí burúkú blogger yẹn, aláyé rírùn blogger yẹn, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní blogger yẹn tó jẹ́ wípé ayé yín rùn bí kọ́tà yá, ayé yín rùn bí kọ́tà, ayé yín tún wá rùn bí ṣáláńgá. Ṣé ẹ mọ̀ kan tó ń pè ṣáláńgá? Ẹ́ ẹ̀yin ẹrú olóṣèlú, ayé yín rùn bí ṣáláńgá, ayé yín tún wá ń ta ìdin. Ìwọ tó bá mọ ṣáláńgá, ó mọ̀ pé ìdin máa ń ta nínú ẹ̀. Ayé yín wá ń ta ìdin. Jẹ́ wá sọ fún ẹ, ẹ jẹ́ ń já yín tán. Sórí ọmọ yìí, ó gbọ́n ju gbogbo yín lọ. Ṣèbọ́ ọmọ aládò yìí, ṣèbọ́ ó wà nínú caucus yín tẹ́lẹ̀? Confam ní tẹjọ́ ń campaign fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n wọ́n ní àwọn Yorùbá rọ̀rọ̀ yẹn sọ. Ọmọ aládò yìí, ah, no, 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 ó ti rí ọ̀la. Confam ni ó ti rí wípé tóun bá tẹ̀lé yín, òun ò ní lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ìjẹkújẹ máa, àmì ìjẹkújẹ ó máa gba òótọ́ lẹ́nu o, nítorí wípé nǹkan tó bá ti mú yín sìn, tó ti ń fún yín lówó, tó ti ń sanwó fún yín, ẹ ní lè sọ̀rọ̀ mọ́. Wọ́n máa fi owó bò yín lẹ́nu. Tí ìjọba tí ẹ ń support gan tó bá ń ṣe nǹkan burúkú, ẹ ní lè gbé jáde. Àwọn nǹkan gidi ẹ̀ lẹ́ máa máa gbé jáde. Ṣùgbọ́n bọ̀bọ̀ aládò yìí, ó jáde, ó lóun ò sí nínú àwọn ìdọ̀tí àánú blogger o. Ó ní òun ò sí nínú àwọn ìdọ̀tí àánú blogger. Ó yọ rẹ̀ jáde. Ó ní ó wá bọ̀bọ̀ yìí wá sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn, àwọn ilé gbàgbé ọ̀rọ̀ yẹn. Ó ní nítorí wípé nǹkan tó bá ti mú òun, tóun bá ti wà ń bẹ̀, tí àwọn ti jọ ń ṣe ká, táwọn ti jọ di ẹgbẹ́, táwọn ti ń support àwọn olóṣèlú, òun ò ní lè sọ tòótọ́ mọ́. Ẹ̀gbọ́n kan tọmọ yẹn sọ, ó lóun ò ní lè sọ tòótọ́ mọ́. Ó ní nǹkan tó ń dẹ́ gbé dání kì í ṣerú nǹkan báyẹn. Ṣe wá rí pé àgbà ò kọ́gbọ́n? Ẹ wá wo gbogbo àwọn tó jọ kóra wọn síbẹ̀ yẹn, látòrí ẹni lélẹ̀ tí wọ́n ń pè ní Adé Buhari. Bí ìyá yẹn ṣe dàgbà tó yẹn, irú ìyá yẹn gan ó lè tí ó á lè á bí aládò yìí. Ṣe rí pé àgbà ò kọ́gbọ́n? Bọ̀ nínú gbogbo àwọn àgbàlagbà tó wà ń bẹ̀, aládò yìí wá lọ́pọlọ, ó yọ rẹ̀ kó ń bẹ̀. Ṣe rí wípé bọ́ọ̀yì aládò yìí, ó ti kọ ìtàn rere sílẹ̀? Òun lè má mọ ọ̀rọ̀ tó jáde lẹ́nu òun yẹn. Confam, ọ̀rọ̀ ńlá ni. Kò jẹ́ kí ìlú ṣàn ayé, nǹkan ayé kò yẹ kó bo ojú òun. Ó ti kọ́kọ́ bojú ẹ̀. Ah, ó kàn tí wá jókòó wà wò pé no, ọ̀ ó lè ní àwọn èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n advice ẹ̀, ó lè ní ìyá gidi lẹ́gbẹ̀ẹ́, ó lè ní bàbá gidi lẹ́gbẹ̀ẹ́, ó lè láwọn ọ̀rẹ́ gidi lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n surround ẹ̀, tí wọ́n advice ẹ̀. Ọ̀ kó dẹ̀ jẹ́ pé òun gangan, ìyẹn bọ́ọ̀yà aládó yẹn ló ro ọpọlọ fún rẹ̀. Ó yọ rẹ̀ kúrò nínú ara wọn. Ó ní ìyẹn ò ní kó má support bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Tí wọ́n bá ń ṣe nǹkan, òun á post wọn, òun á ṣe anything pé, but òun ò fẹ́ dúró pẹ̀lú wọn. Ẹ rí pé gbogbo wọn, gbogbo àwọn kọ̀ọ̀kan tí ń yọ jáde, wọ́n ti ń kúrò nínú caucus wọn yẹn, nítorí pé wọ́n ti rí wípé kì í hàn recognize wọn. Ẹ rí olú ọmọ recognize ẹgbẹ́ wọn. Wọ́n kàn fẹ́ máa kọ́ṣẹ́ yí bàbá yẹn lára ni. Wọ́n fẹ́ máa kó ọṣẹ yí olú ọmọ lára. Olú ọmọ go mọ̀pọ̀lọ wọn lọ́yọ̀ọ́. Àwọn tó lọ́pọlọ ti kúrò nínú ẹgbẹ́ rádaràda, ẹgbẹ́ rédèrèdè, ẹgbẹ́ àdánù, àtọ̀gá àtọmọṣẹ́ àti president o àti vice president o, àwọn aláyé dídọ̀tí, àwọn aláyé rírùn, àwọn aláyé títa bí gúgúrú ṣankíṣa, àwọn tó jẹ́ wípé wọ́n máa ń jẹ ọjọ́, wọ́n jẹ ọjọ́ ọ̀la wọn mọ́jọ́ èyí. Nísìn àwọn lè ní àwọn ọmọ tí wọ́n bí lọ́la, àwọn wà lẹ́ní, àwọn dẹ̀ tún ti ń jẹ ìní, àwọn fẹ́ jẹ ìní ìtàn. Tó bá tiẹ̀ jẹ́ pé ìní nìkan náà fẹ́ jẹ tán, kò bá dáa. Kán jẹ ọjọ́ ayé, kán jẹ ilé ayé tí wọ́n nìkan tán, kò bá dáa. Àwọn tó ń jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn mẹ́lìí, ẹ tí understand, àwọn ń jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ tí wọ́n mẹ́lìí, nítorí wípé ẹ̀yin ń gbowó lọ́wọ́ àwọn olóṣèlú lẹ́nìí, nítorí kán lè fún yín ní contract, kán lè ṣe this, kán lè ṣe that.
Fine, wọ́n á fún yín, ẹ̀yin máa gbégbèsè ayé gidi lénìí, ṣùgbọ́n ẹ̀yin ń ta àwọn ìran yín sínú oko ẹrú. Irú ìgbésí ayé wo làwọn ọmọ tẹ́ bí àwọn ọmọ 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 yín tó ń bọ̀ lọ́la máa lò nígbà tó jẹ́ wípé ẹ̀yin ń ta ilẹ̀ Yorùbá? Ibi tó yẹ kẹ́ ẹ ti sòótọ́, ẹ lè sòótọ́, ẹ dẹ̀ mọ̀ òótọ́, ṣùgbọ́n àti sọ, owó ti gba òótọ́ lẹ́nu yín. Ẹ dá mi lóhùn, owó ti ṣe kí ni? Ó ti gba òótọ́ lẹ́nu yín. Jẹ́ sọ nǹkan kan fún ẹ. Ó máa ń pẹ́ téèyàn ti máa ń ṣe àwọn nǹkan kan, ṣé o ti understand? Wàá ti máa ṣe, wàá ti máa ṣe. Ọjọ́ kan ni máa dómi lọ, máa dómi lọ ló máa níyì mọ́. Tá a bá ní ká mẹ́lì, ọ̀la la máa mú o. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ máa fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Gbà bẹ́ẹ̀, irú àwa yìí, tó bá sáré wa, o ò lè péjọ́ 7, wàá kú dànù. Àṣírí ayé ni o. Tó bá ṣá eré irú àwa yìí, o ò lè péjọ́ 7, wàá kú dànù. Má lọ, má lọ, má jẹ́ kó rú ẹ lójú. Ajé 100 sì tí má jẹ́ kó rú ẹ lójú rárá. Tó bá lọ rú ẹ lójú, ojú ẹ máa fọ́. Tó bá fẹ́ jẹ́ kí àwọn ayé yọ́nú sí ẹ, ṣé o ti understand? Tó fẹ́ kí àwọn ayé yọ́nú sí ẹ, kò sẹ́dá tí ò lè ronú padà. Ṣé o ti understand? Ìwọ ẹran lọmọ yẹn ni mo ń bá wí o. Kò sí ẹ̀dá tí ò lè ronú padà. Ìwọ gangan ló need láti lọ túnbá. Ẹran lọmọ, ìwọ tó ń sọ fún ẹnìkan pé kó lọ túnbá, pé kó wá ṣe fídíò, kó ṣe, kó jáde, kó jáde láàrin gbogbo ayé, kó wá ṣe fídíò, ṣé kó wá máa bẹ̀ sódà tó fẹ́ ní, ó fẹ́ níyẹ́, ó fẹ́ ní rank lórí Facebook, àbí sódà tí bọ̀bọ̀ aládó yẹn tó bá ti jáde sìn, nígbà tí yẹn ò ń ṣọmọ àlè, kì í ṣọmọ àlè Ìbàdàn, ọmọ ọkọ ni bọ̀bọ̀ yẹn. Mo like ẹ̀ bó ṣe jọ́ ọmọ kékeré yẹn. Ó di nǹkan méjì tí mo fi fọ́ fún, tí mo fi like boy yẹn. Alákọ̀ọ́kọ́, bó ṣe kúrò láàrin yín, toró lọ́pọlọ ju gbogbo yín lọ, ó jáde láàrin yín, òun la máa fi sọ pé àgbà kò kan ọgbọ́n. Ẹlẹ́ẹ̀kejì leléyìí. Ó mà ṣe o, ó mà ṣe o. Yá ìyá mi, ìyá mi, ọkọ máyì ayé kò tọ́ Akérèlé yá ẹ parọ́. Wọ́n ní Tinubu ò rán wọn ní gbogbo nǹkan tó ń ṣe. Tinubu, kí ló kan Tinubu? Tinubu rí sórí tí wọ́n rò ní bàbá bàbá tó ẹ̀ṣẹ̀ di president. Bàbá yẹn ẹ̀ṣẹ̀ di president ni bàbá. Kí ló kan bàbá bàbá? Kí ló kan bàbá bàbá? Even gan MC Olúọmọ ò mọ ọpọlọ wọn lọ́yọ̀ọ́. Ṣèbí wúmà tí MT àbí kí náà pé wúmà tó wà ní UK yẹn, kí náà porúkọ wúmà yẹn, ó jáde, ó sọ̀rọ̀ náà, ó lóun ti kúrò ní gbogbo àwọn èèyàn tí gbogbo ẹgbẹ́ yìí yẹn máa tú ni. Tótótó lomi aró ìró àró sòfùdànù, ọ̀kọ̀ọ̀kan lọ́wọ́ yọ àyọ sòfùdànù. Ṣẹ́rí gbogbo yín nínú ẹgbẹ́ yín yẹn, ẹ máa yọ báyìí. Ẹgbẹ́ yẹn kò lè, ó máa túká last last ni, nítorí pé èké lẹ fi kó jọ. Tẹ́ bá tó wá fẹ́ jáde, nǹkan tó tiẹ̀ máa ń bí mi nínú, kíní yẹn máa ń bí mi nínú. Ẹ máa ní nísìn, ẹ wá ń jẹ́ kó máa yé everybody nísìn. Ẹlẹ́yin ò fẹ́, ẹ̀yin ò fẹ́ ṣe fracas mọ́ lórí Facebook, ẹ̀yin ò fẹ́ búyàn mọ́ lórí Facebook. Kò sí mọ́ ṣe fẹ́ bú yín tó, ẹ̀ ní dá wọn lóhùn mọ́. Wọ́n ní ẹni tó ṣu ló gbàgbé, ẹni tó kò lè gbàgbé. Ẹni ẹ nígbà tẹ́yìn lọ sábùjá, ẹni ẹ̀rí tẹnìkan kòrò, gbogbo body language yín bẹ́ ṣe wà lábùjá, ẹ fi Yorùbá Nation pa. Tẹ́ bá sọ̀rọ̀ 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 báyìí, ẹ máa fọ̀rọ̀ Yorùbá Nation, ẹ máa fi pa, ẹ máa fi bàbá wa olóyè Sunday Igboho, ẹ máa fi pa. Gbogbo yín ẹ̀ṣẹ̀ wá lọ ṣe meeting pé ẹ má jẹ́ ká dá wọn lóhùn mọ́, nítorí pé ẹ ti di ìdọ̀tí àná blogger sìn. Ẹ fẹ́ máa ṣe fracas mọ́, ẹ kàn fẹ́ máa àwọn iṣẹ́ tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó máa ṣe lẹ fẹ́ máa gbé jáde, àbí àwọn tẹ́ ti wá báyé wọn jẹ́ lórí Facebook ńkọ́? Ok, ó máa dá fún ìyá mi, ìyá mi àwọn ní Yínká TNT, ìyá Yínká TNT yẹn, ìyá yẹn jáde. Ẹ ṣé gan ìyá mi. Ìyá yẹn jáde, ìyá yẹn ó yọ rẹ̀ kó ṣe gbogbo yín ẹjọ́ rò pọ̀ nínà. Ìyá Yínká TNT yẹn, ó wá ní ẹ nítorí pé òun wà nílùú òyìnbó, òun ò fẹ́ jọ́ ìwọ̀n kìnnìkan kìnnìkan yẹn. Excuse yẹn kò jẹ́ new. Ìyá yẹn tí ìyá Yínká TNT yẹn ti rí wípé ó wo gbogbo wọn látòkè délẹ̀ wípé ẹjọ́ náà ta lọ̀gá tọlọmọṣẹ́.
Àwọn tó lọ́pọlọ ti yọra wọn kúrò láàrin wọn, nítorí wípé ẹ̀yin la máa mú responsible, la máa mú lọ́wọ́, ẹ̀yin la máa mú responsible tí ó bá di woro sí woro. Ẹ gbàgbé, ẹ̀yin lẹ sọ fún wa wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ni voice wọn, ẹ̀yin lẹ canvass fún wọn. A gbàdúrà pé ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu, Elédùmarè á fún bàbá yẹn ṣe. Táwọn Fúlàní bá jẹ́, tí àwọn tó gbé wọn síbẹ̀ bá jẹ́, ṣe rí tẹ́nì tí bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tí eku ò bá ké bí eku, ẹ̀yin lẹ máa canvass àwọn ọmọ Yorùbá. Bí ìyá Adé Buhari yẹn náà, ṣe mọ̀ pé Adé Buhari ló ń jẹ́ nígbà yẹn ní 8 years ago ló campaign fún Buhari. Kí ni ìyá yẹn ò ṣe tán lórí Facebook? Wọ́n tó bá mọ̀ tó ń campaign fún Buhari ńgbà yẹn, ẹ wò bí Buhari ṣe báyé ilẹ̀ Yorùbá jẹ́ lásìkò Buhari. Ara òrokun, ara òradìyẹ. Àsìkò Buhari ni wọ́n ń pa àwọn ọmọ Yorùbá, ni wọ́n ń dúnbú wọn, gbogbo alájọrí lórí Facebook. Àsìkò Buhari ni wọ́n ti border tí ò sóúnjẹ. Àsìkò Buhari ni no cash. Kí ni ò ṣẹlẹ̀ lásìkò Buhari náà? Ṣèbádé Buhari yẹn, ṣèbó ló campaign fún Buhari? Gbogbo campaign tó campaign yẹn, ṣe lásán náà campaign ni wọ́n máa ń gbowó fún wọn ni. Nísìn wọn jẹ́ Adé Buhari mọ́ o. Nísìn wọn ṣe kí ni wọ́n jẹ́ Adé Buhari mọ́, wọ́n ti ń jẹ́ Adé Tinubu. Aláwọn máa ń ta ọjọ́ ìní wọn àtọjọ́ ọ̀la tiwọn nítorí àkàrà, nítorí dùndú. Ẹ̀yin ìdọ̀tí à ń lò yẹn, ẹ̀yin èèyàn jálájà, ẹ̀yin èèyàn rédèrèdè, atókù má kó amọ̀nà ọ̀run má lọ yìí, ẹ wàá máa fira yín wé ẹni tẹ́lẹ́dùmarè gbà fún, ẹni tẹ́lẹ́dùmarè ti ṣe lógo, aláàánú mẹ̀kúnnù, bàbá wa olóyè Sunday Ìgbòho, Ìgbòho òṣà owó bàbá dámì ẹkùn ọkọ Fúlàní, à ń lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára wájú. Ẹ wàá máa jáde, ẹ máa fẹnu bà bàbá yẹn. Ó yàtọ̀ síra wọn, kò jọra wọn. Ṣẹ́yìn ò mọ̀ ni? Ó yàtọ̀ síra wọn, kò jọra wọn. Ẹ wò, ẹ má worry, ó kù ìṣẹ́jú kan. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé, ẹnì kan ò dẹ̀ lè lo ilé ayé tán láíláí. Soldier go, soldier come lọ̀rọ̀ ilé ayé, no long thing. Ṣe rí àwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ wípé àwọn eléyẹn, ẹ wò, ẹ jẹ́ kí n bá yín bò, ẹ má yẹ kí n mẹ́nu lọ síbẹ̀, ẹ jẹ́ kí n bá yín bò, kò sí wàhálà. Ẹ kíní kan ló máa júwe ibi tán máa ibi kíní kan ló máa júwe ibi tán máa fokùn sí lọ́rùn, òun ló máa júwe fún wa. Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ tí ń fi ojú, ó ti ń fi ojú mímu, ó ti fi wọ̀n. Kò sí wàhálà. Ẹ̀yin lẹ ṣáà ń tà wá, ẹ̀ ń ta àwọn ọmọ Yorùbá, kò sí wàhálà. Ẹ tà wá fún Buhari, bẹ́ẹ̀ tà wá fún Buhari náà, ẹ tún ti sọ pé ẹ tún ti sọ fún wa, ẹ ní Yorùbá ló kàn, kìíní kan kìíní kan. Àwa dẹ̀ sọ fún yín wípé kì í ṣe Yorùbá tẹ́ sọ pé kàn, Yorùbá ló kàn, but Yorùbá nation ló kàn làwa ń sọ, nítorí pé Yorùbá ló kàn nínú Nàìjíríà yẹn. Yorùbá ò lè rí ìgbésí ayé gidi kankan lò nínú Nàìjíríà àfi tẹ́ bá kàn tanra yín. Ẹ gbàgbé, látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, ṣé Yorùbá rí ìgbésí ayé gidi kankan lò ní? Kò sí ìgbésí ayé kankan tí Yorùbá fẹ́ rí lò nínú Nàìjíríà àfi tí Yorùbá nation bá dúró. Ṣùgbọ́n ẹ̀yin sọ fún wa wípé ẹ yóò ilẹ̀ Nàìjíríà yẹn gangan náà ni. Ẹ tún ti kó àwọn ọmọ Yorùbá, ẹ tún ti kó wọn sínú Nàìjíríà o. Ṣèbí bàbá Tinubu ti débẹ̀, ẹ wọ́n ní àdán dorí kodò, ó ń wo ìṣe ẹyẹ. Ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ ń tà wá sóko ẹrú yìí, a rí yín o. Àwọn tó lọ́pọlọ ti kó láàrin yín, àwọn tó gbọ́n ti sá kó láàrin yín. Wọ́n ti rí wípé àjàrí àtàrí àjànàkú lélẹ́yìí kì í ṣẹrù ọmọdé. Àwọn Yorùbá àná wọ́n yàtọ̀ sáwọn Yorùbá èní. Ẹ lè máa gbowó ẹ̀mí wa, kẹ́ máa tà wá fáwọn olóṣèlú, kẹ́ wá rò pa máa dákẹ́. Àrá pa bàtà pa jẹun etí yín. Ẹ̀yìn ẹ̀ torí nǹkan tẹ̀yìn fẹ́ jẹ, kí wọ́n lè gbé ipò fún yín, kẹ́ ẹ lè di councillor, kí wọ́n lè fún yín ní contract. Ẹ wá rò pé ẹ máa máa tà wá, máa máa wò yín, kò ní ra gbá fín, kò ní ra àwo fín. Àní àdán dorí kodò, ó ń wo ìṣe ẹyẹ. Àdúrà tí mo ń gbà fún bàbá Tinubu ni wípé kí Elédùmarè fún ní ìjọba yẹn ṣe. Bẹ́ẹ̀ ni ò ṣe mọ̀ pé tíbi tirẹ̀ la dálé ayé, kò sí wàhálà. Àwọn tó lọ́pọlọ ti mọ̀ wípé tá a bá perí kílò, tá a bá perí ìsasùn, a máa tá a bá perí kíní ká máa perí ìkòkò tá a fi sè é. Wọ́n ti mọ̀ pé kò sí bá a ṣe fẹ́ sọ, a máa sọ pé àwọn kan ló máa campaign fún wọn, àwọn kan ló máa campaign fún wọn.
Tó bá dìgbà yẹn, ṣùgbọ́n àwọn tó lọ́pọlọ wọ́n ti kúrò láàrin yín. Òun ni mo fi sọ wípé bọ̀bá aládò yẹn ó lọ́pọlọ jù ẹ́ lọ. Ìwọ tó pèrè ní idiot tó wà ní England yẹn, àmì tó wà ní Amẹ́ríkà yẹn, tó pèrè ní ẹran lọ́mọ, bọ̀bọ̀ aládò yẹn ó lọ́pọlọ ju gbogbo yín lọ. Kí ni mo sọ? Bọ̀bọ̀ aládò yẹn ó ní ọpọlọ ju gbogbo yín lọ. Ó wá ń threaten yẹn, ó ní kó lọ ṣe fídíò fún ẹ, àrá ló máa pa ẹ́. Ìwọ jáde, ìwọ jáde, kó wá ṣe fídíò fún bàbá wa olóyè Sunday Igboho. Gbogbo àràbó tó rà fún bàbá yẹn, gbogbo nǹkan tó sọ fún bàbá yẹn, ìwọ lè bà tèèyàn jẹ́. Gbàgbé. Ìwọ tó bá fẹ́ bà tèèyàn jẹ́, ṣé ìwọ nìkan ló wà nílé ayé ni? Ìwọ tó ń rò lọ́kàn kó fẹ́ bà ti ẹ̀dá kan jẹ́ ń sìn, ó fẹ́ ṣe ẹ̀dá kan léṣe ń sìn, ọmọ gbàgbé. Ìwọ tó ṣèyàn léṣe yẹn, ṣé ìwọ gan ò bímọ ni? Ṣé ìwọ gan ò níyàwó ni? Ìwọ gan ò lẹ́bí ni? Gbàgbé òṣì. Ẹ má máa dẹ́rù okun lábarúgbó. Ìka tó bá ọwọ́ tó bá nà sí yàn náà máa nà sí ẹ. Ìwọ tó bá jojú ọmọ ọlọ́mọ, wá jojú ọmọ ẹ. Ìwọ tó bá jojú aya aláya, wá jojú aya ẹ. Ìwọ tó bá jojú èèyàn, wá jojú ẹ. Gbàgbé òṣì. Ẹ má máa dẹ́rù àwọn ìṣẹ́rí àwọn àìkọjá àwọn tẹ́ lè dẹ́rù bà ẹ. E don tey wey yansh wey dey for back, e don tey wey nose wey dey for front. Ọmọ àwọn agbọ́n ti pẹ́ láyé o, àrò máyé gan o, ayé mọ̀ wá gan o, àwọn ò ń jojú ayé o, àwọn àròpọ̀ máyé. Gbàgbé òṣì. Tí wọ́n bá rò wípé ìwọ kó àwọn kan jọ, ẹ̀yin kan kóra yín jọ, gbàgbé. Àwọn kan tún wà tó jẹ́ wípé wọ́n lè bàjẹ́. Ah, àwọn kan tún wà tó jẹ́ wípé wọ́n ní báyìí pariwo, ẹ lè gbọ́rọ̀ wọn láyéláyé, ṣùgbọ́n wọ́n bad gan. Wọ́n ṣe kí ni? Wọ́n bad gan. Kí n tó máa lọ, last warning, má jẹ́ kí nǹkan kan kó ṣe bọ́ yẹn tí ẹ ọ̀n kí bóyá threat bọ̀bọ̀ kan náà ní Amẹ́ríkà tí bọ̀bọ̀ yẹn náà jáde. Mo ṣe fídíò fún ẹ náà jọ yẹn. Bọ̀bọ̀ yẹn náà mi ò mọ̀ rí, confirm, mi ò mọ̀ rí. Mo jáde, mo ṣe fídíò rẹ pé tí ẹni tí bá ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ni. Nígbà tó lórí burúkú ààrẹ tó ń fẹnu ba yìí tó Yorùbá Nation tó ń fẹnu bàjẹ́ ni bọ̀bọ̀ yẹn náà jáde tó ń fẹnu ba Yorùbá Nation jẹ́. Olórí burúkú ààrẹ náà ló fẹ́ dá ìjẹ̀sìn sílẹ̀ nílẹ̀ Yorùbá. Wàá máa pe nǹkan ìṣẹ̀ǹbáyé, ẹ máa fẹnu búburú kan nǹkan ìṣẹ̀ǹbáyé, nǹkan tí a bá láyé. Ẹ máa gbé àjòjì, ẹ máa gbé borí onílé. Ṣé Muslim àti Christian wọ́n ẹ̀ṣẹ̀ wà ní ilẹ̀ Yorùbá ni? Àtijọ́ rò pa, àtijọ́ fẹ́ra wa, àtijọ́ bímọ fúnra wa. Ẹ wá fẹ́ dájẹ́ ẹ̀sẹ̀ sílẹ̀. Ẹ̀yin tẹ́bà ẹ̀yin ò mọ̀ túmọ̀ nǹkan tẹ́ fẹ́ dá sílẹ̀. Ẹ wá ń sọ wípé ẹni tó nílé kókó ilé ẹ̀ kúrò, kẹ wá gbé àjòjì borí onílé. Ẹni tó nílé ti gba àjòjì mọ́ra, àti fẹ́ra, àti ròpọ̀, àríbi ti ra wa sí. Ṣó wá possible kẹ wá ní ẹni tó nílé kó wó ilé ẹ̀? Ẹ̀yin náà rò, wèrè lọmọ yìí náà ló fẹ́ dá ìjẹ̀sìn yẹn sílẹ̀. Wèrè lọmọ yìí náà ló ń da Yorùbá Nation, ló ń dàrú. Wèrè lọmọ yìí náà ló ń fi ẹnu bà gbogbo àwọn àfà lórí Facebook, ló ń fẹnu bà wọ́n jẹ́. Wèrè lọmọ yìí náà ló tún campaign fáwọn olóṣèlú, ló ń ta ìran ẹ̀ sínú oko ẹrú. Ẹrù tó wà lọ́rùn ẹ̀ ti pọ̀ jù náà. Ẹ báwo ló ṣe fẹ́ gbé náà? Àwa wí tán, oníkẹ́nìkan wá bẹ̀. Àwọn wo ló fẹ́ bẹ̀? O ní láti máa threaten irú àwọn ìwá threaten irú àwa yìí. Nọ́mbà mi wà lórí, ó wà lórí péjì mi. Threaten mi kára tó pa ẹ́. Ọjọ́ tó bá ti rò sọ́kàn gan báyìí, ò ní pé ọjọ́ 7. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ọjọ́ tó bá rò fúnrú àwa yìí, ò lè pé ọjọ́ 7. Àdàbí tó bá tẹ ilẹ̀ lẹ̀, tó bá jí làárọ̀, tó wo sánmọ̀, tí ó dẹ̀ jí, tí òòrùn pẹ́, tí afẹ́fẹ́ ò fẹ́ sí ẹ, à tó dẹ̀ jí, tó mu omi, à sórí gbogbo nǹkan tí mo sọ yìí, tó bá jẹ́ pé o ṣe lọ́jọ́ tó rò ó lè kíje. Báwo ló ó mọ̀ pé akọ aláǹgbá kò ń pẹ́ ẹ̀rùn méjì? Ó ní kíje ìjọ tó bá ti rò pé ó fẹ́ ṣe aburú sírò àwa ẹ̀, nítorí wípé àwa awo funfun làwa, inú tiwa mọ́, àwa ò ń ṣe ìbàjẹ́. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ jojú wa, a máa jojú ìyá ẹ̀. Bá a ṣe nice tó, a nice gan, a lè yọ ojú wa, a lè yọ fún yàn. Àwa ò dẹ̀ ń pariwo. Ṣùgbọ́n àwọn tó bá gbé ara ẹ wá sọ́dọ̀ wa, tó bá sọ pé orí ìyálà ìyá ẹ̀ rí ó yí, Tó bá sọ pé o ní orí méjì, pé orí méjì, ṣùgbọ́n ẹ mọ̀ pé gbogbo ẹ̀dá alààyè, orí kan ni gbogbo wọn máa ń ní. Ìwọ tó bá wá sọ pé orí yẹn méjì ní tiẹ̀, a máa wá jẹ́ kó yé ẹ pé wo bí a máa fún ẹ ní ìgbájú kó kọjú sí wa, a máa bẹ set ẹ pé wò pé orí kan ló ní. Kí ni mo sọ? A máa jẹ́ kó yé ẹ pé orí kan ló ní. Yá àtótọ́ ni brọ́dà mi Ọlá Tóyìn Ọlá tó yí mi ká tó mi ń sìn. Yà wọ́n ní ẹran lọmọ, wọ́n ní kí wọ́n ní Yorùbá ẹnu rẹ̀ show is not the native Yorùbá, ọmọ àlè ẹranko Fúlàní bòròró ló bòròró la mímọ́ mi rí Yorùbá yẹn l'Amẹ́ríkà. Yá, kì í ṣe ọmọ ọkọ, ọmọ àlè ni. Nígbà ogun ìgbà ayé Ismail Dan Fodio, táwọn Fúlàní tí wọ́n ń trọ́bù ìran Yorùbá ń gbà yẹn, ó dàgbé gbà yẹn náà dó ìyá ẹ̀, ìgbà yẹn náà dó ìbóyá ìyá ẹ̀ ọ̀bí ìyá ìyá ẹ̀, ìgbà yẹn náà dó náà bí torí yẹn ń ṣe ọmọ ọkọ. Ọmọ àlè ló máa ń fi ọwọ́ sí júwe lé bàbá ẹ̀, ọmọ àlè ló máa ń ta lé bàbá ẹ̀, ló máa fẹnu yẹpẹrẹ àwọn bàbá ẹ̀. Irú yẹn ń jáde, ó ń fẹnu bú àwọn làwọn wá ní ká máa dá ẹ tiẹ̀ dúró náà tí bá ń ṣe ẹ wá ní ká kán dákẹ́ fún idiot ele. Ó jáde, ó ń fi ẹnu bú àwọn bàbá ńlá ẹ̀, ó ń pa àwọn bàbá ńlá oní bàbá ńlá lé. Confam ni, ó ń fi ẹnu bà àwọn bàbá ńlá tiẹ̀, ó ń fi ẹnu bà wọ́n jẹ́, ó ń gbé wọn ṣubú. Ó wá lọ́mọ ọkọ ní ẹ. You are born bastard.
Ayé ẹgbà mi o, tí bá kúrọ́ mọ́kàn lọ́mọ ipò ń lé pọ̀ ní mi kó má dà fún mi. Ọ̀kan lọ́mọ tó yí tèmi ló ṣe wá bàdàn lánàá o. Ẹ máa rí i pé ó bá làjì, ó bá wọn ya fọ́tò, ó bá wọn ṣe fídíò. Àlàjì ló wá pè, ló wá bẹ̀ tó fi padà. Kó wá tó padà láàárọ̀ yìí, ó tún wá ń pè mí wípé kémi kí n jáde kí n lọ ṣe apology video fún ọ. Èmi ọmọ.
Apology video. Ṣe ẹni pé olórí burúkú ni bọ̀bọ̀ ẹ̀? O ní kí bọ̀bọ̀ aládùn ìkó jáde kó wá ṣe apology video fún ẹ, sódà tó bá ti jáde sí, o fẹ́ wá wùyẹ́, o fẹ́ gba rank, kó jáde. Kí ló ṣe fún ẹ? Àwọn tí wọ́n ń gbé ṣubú yẹn, tí wọ́n ń ba ayé wọn jẹ́ yẹn, ó dèèyàn mélòó tí wọ́n jáde tó wá ṣe apology videos fún ẹ? Sọ fún mi náà. Ẹ wá wí tán sìn, ẹni tó bá bu yín, tó bá sọ̀rọ̀ kankan sí yín, ẹ̀yin ò ní dá wọn lóhùn, ẹ̀yin ò ní ṣe kinní kan. Ẹ gbọ́dọ̀ dáhùn ni o. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà, torí èmi mo jẹ́ ẹ̀dá kan tó yẹ pé èmi ò sórí, èmi ò ń tètè ń báyàn jà. Ṣé o ti ọ̀nà mi ò ní wá bá ẹ, o ò lè rí mi kí n tọ́yàn láyé láyé. Mo ti dórí Facebook before Yorùbá Nation ni mo ti ń ṣe tèmi lórí Facebook yìí. Ṣé mo ti ṣerú nǹkan báyìí kíkan máa? No, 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 no. Tó o bá tọ́ mi, mi ò ní tọ́ ìjọ. Ọjọ́ tó bá ti tọ́ mi, ọjọ́ tó bá ti tọ́ mi, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Nítorí pé èmi ò ní jẹ́lu kó lọ́rọ̀ ẹ, máa jẹ́ látòrí láti irun orí ẹ̀ désàlẹ̀ ni, àṣírí ni. Kò dẹ̀ sí nǹkan tó lè, kò sí nǹkan tó lè sọ sírú àwa ẹ̀ tó lè dùn àwa, kò sí. Torí àwa ò kí lo fake life, àwa ò ń ṣe, àwa ò ń lo fake life. Kò sọ̀rọ̀ tó lè sọ sírú àwa ẹ̀ tó lè dùn, kò sí nǹkan kan tó lè mi rí nǹkan o tí wàá sọ sírú àwa ẹ̀ tó fẹ́. Kí ló fẹ́ ṣe fúnrú àwa ẹ̀ tó fẹ́? Mi ò tí ì rí. Tó bá ṣe nǹkan ẹyọ kan fún mi, màá ṣe 20 fún ẹ. Tó bá ṣe nǹkan ẹyọ kan báyìí, tó bá ṣe fún mi, adániwáyé, màá ṣe 20 fún ẹ. Màá bá ẹjà ní physical, màá bá ẹjà ní spirit. Kò sí nǹkan tí mi ní fi bá ẹjà. Màá fi gbogbo nǹkan tí mo ní, màá fi ẹ̀mí mi, màá fi bá ẹjà. Gbogbo nǹkan tí mo ní láyé mi ni màá fi. Èmi ò ń dárí jìyàn. That's why mi ò kì í mi fẹ́ kéèyàn ṣẹ̀ mí. Mi ìdẹ̀ tètè lọ ń gbéra mi báyàn, torí nǹkan ò kì í tètè tán nínú mi. Kí ni mo sọ? Nǹkan ò kì í tètè tán nínú mi. That's why tó bá ti mọ rẹ, mi tètè lọ mi lọ ń báyàn fún rẹ ló gbé rẹ wá. Nítorí pé Yorùbá Nation, à ń ṣe lọ́sàn-án, à ń ṣe lọ́sàn-án, à ń ṣe láàárọ̀, à ń ṣe lọ́sàn-án, à ń ṣe lálẹ́, kí àwọn ìran wa kó lè kúrò nínú oko ẹrú. Nítorí wípé a ti rí wípé ìran Yorùbá wà nínú oko ẹrú amúnisìn. A rí wípé bí ìran Yorùbá ṣe ń lo ìgbà lórí ilẹ̀ Yorùbá yẹn kọ́ ni àwọn èèyàn ṣe ń lo ìgbà káàkiri ayé. Elédùmarè tó kẹ́ ìran Yorùbá fún ìran Yorùbá ní nǹkan tó yẹ kó tọ́ sí, tó yẹ kí ìran Yorùbá máa jẹ láti generation kìíní, generation kejì, ìran ìran tó bá ti bọ́ bá ṣe ń wá, kán máa lọ, kán máa wá, kán máa jẹ ìgbádùn. Ṣùgbọ́n gbogbo nǹkan tí Elédùmarè dá fún ìran Yorùbá yìí kò ká wọn, kò kó wọn, kò tó wọn lẹ́nu. Kí ni mo sọ? Kò ṣe kí ni? Kò tó wọn lẹ́nu.
Ẹ́ kò ṣe kí ni, kò tó wọn lẹ́nu. Òun lè ṣe ráwọn kan tí wọ́n fi dìde, tí wọ́n fi ń ja ìjà yìí. Àwa ń ṣe láàárọ̀, lọ́sàn-án, lóru, lálẹ́, kí ìran wa lè fi kúrò nínú oko ẹrú amúnisìn yẹn, kéku lè fi ké bí eku, kẹ́yẹ lè fi ké bí ẹyẹ. A ná ìgbà wa, wákàtí wa, a ná owó àpò wa. Ìwọ kan wá wá ẹran lọmọ, ó wá ń baṣẹ́ yẹn jẹ́, ó wá ní ká máa wù ẹ́, a máa jẹ̀yẹ́ ẹ̀ tútù. Àwọn tó lè máa threaten náà ni àní kò threaten tó bá ti threaten ro àwa ẹ̀, ó fẹ́ kíjẹ nìyẹn. Gbogbo nǹkan tó jẹ́ ìdùnnú ẹ tó ń rí tínú ẹ máa ń dùn lójoojúmọ́, tó bá ti jí báyìí, ó máa jẹ́ dìnnú ẹ, ó máa di àríbanújẹ́ fún ẹni. Àṣírí ni ó máa ṣe kí ni, ó máa di àríbanújẹ́ fún ẹni. Ó fẹ́ kú ni, kò síbi tí ọwọ́ ìjà tiwa òde. Àṣírí lèmi sọ fún ẹ, kò síbi tí ọwọ́ ìjà tiwa òde. Kí ni mo sọ fún ẹ? Kò síbi tí ọwọ́ ìjà tiwa òde. Àwa ò ní bẹ́ẹ̀ pariwo. Gbogbo nǹkan tó ń rí tínú ẹ̀ fi ń dùn yẹn, ó máa di àrísúkú fún ẹ tí ò ní pẹ́ rárá rárá, torí pé a máa bá ẹ tátà, a máa bá ẹ fi gbogbo ara ja ìjà yẹn. Nǹkan tó fi ṣe mí nìyẹn o. Tó bá fẹ́ kí irú àwa ìka, tó bá fẹ́ ká jáwọ́ lọ́rọ̀ ẹ, jáde bó o ṣe sọ fún aládò yìí ẹ, bó o ṣe sọ fún aládò yìí wípé kó jáde kó wá ṣe apology video olórí burúkú ẹlẹ́nu rírùn ẹ, kó wá ṣe apology video fún ẹni táyé ẹ̀rùn bíi kọ́tà bọ̀bọ̀ tó ní kó wá ṣe apology, ọpọlọ jù ẹ lọ, ẹni tó lè gbé ẹ lọ sọ́jà tó lè tà ẹ. Àwọn rò pé àgbà, ó rò pé àgbà kọgbọ́n ni, ó rò pé bóyá kó wà nílùú òyìnbó ló fi lọ́pọlọ ni, kó wà lamẹ́ríkà ló fi lọ́pọlọ ni. Àwọn tó wà Naija gan lọ́pọlọ jù ẹ lọ. Nǹkan tí irú àwa yìí tá lè fi forgive ẹ, tá lè fi máa rẹ́nu mọ́rọ̀ ẹ mọ́ ẹ, ní kí wọ́n gan idiot yẹn, ìyẹn ẹran lọmọ, jáde síta kó wá fi ẹnu tí ìgbín ẹ tó fi bú òrìṣà, kó wá fi nọlẹ̀, kó máa fi nulẹ̀ níwájú bàbá wọn olóyè Sunday Igboho òòṣà, owó bàbá dání, ẹkùn ọkọ Fúlàní, à ń lébọ̀ lẹ́yìn, jagunlabi ń lé ara wájú. Bẹ́ẹ̀ ni aláàánú àwọn mẹ̀kúnnù tí àwọn ọmọ ọkọ gbà fún, àgbà fún látòkè délẹ̀. Kó wá jáde, kó wá ní gbogbo nǹkan tó ti sọ sí bàbá yìí o, irọ́ ni mo fi pa ọ, olóyè Sunday Igboho, má bínú. Ah, wàláì, nǹkan tó fi ṣe mí nìyẹn pé ẹ̀yin Yorùbá Nation, mo ń ba iṣẹ́ yẹn jẹ́, mi ò mọ̀ ní kó o dẹ̀ apologize. Wàláì tàláì, you don finish. Kò sí nǹkan tó gbà lọ́wọ́ mi. O ò domi láya, o tiẹ̀ lóko, ìwọ lóko, o tẹ̀lé dó, o lè dó aya mi nà, ìwọ tó lóko. Ìwọ irú ò lè dó ìwọ tó lóko ẹ̀ ojú kékeré bá wọn ní dá ọba ènìyàn náà ló ṣe máa lọ sílẹ̀ yẹn lẹ́jà tó wà ń sí wọn fẹ́ lọ gbàgbó ni wọ́n ní bó ṣe máa lọ ń gbàgbó yẹn nìyẹn. O ò domi láya, ó ti tán nìyẹn. Ṣùgbọ́n tí ìwọ ò bá lè, tó ò bá lè ṣerú nǹkan bá yẹn, ìwọ wá ní kí aládò yìí kó jáde, kó wá ṣe fídíò apology, àrà ló máa pa ẹ́, ló máa pa àwọn tó ń push ẹ. Ilé ayé náà, wà á ti máa ṣe nǹkan lọ, wà á ti máa ṣe. Ọjọ́ kan náà ló máa fi ìkankan ló máa ṣe ló máa fi dẹ́kun ẹ̀. Tó o bá sórí, tó o bá fẹ́ kí ayé ẹ kó rá bí iṣó, tó o fẹ́ rá bí iṣó, tètè ṣe normal thing. Tó o bá tètè ṣe normal thing, wàláì, wàá kàn rá bí ayé ẹ máa rá bí iṣó ni. Àṣírí ẹ̀kọ́ lọ́mọ gbàbí mo yẹ sọ fún ayé ara bí iṣó lórí Facebook, wọn ní gbọ́ ẹ mọ́. Àṣírí àṣírí pẹ̀lú àgbo, kò sí nǹkan tó lè ṣe fúrú àwa yìí. Lálẹ́ tó bá lọ sókè, wàhálà, ilẹ̀ ló máa bọ̀. Mo tún tún sọ, ọjọ́ tó bá ti lérò ẹ̀ lọ́kàn wípé o fẹ́ ṣe nǹkan, ò ní pé ọjọ́ 7. Akọ aláǹgbá ò ń pé, akọ aláǹgbá kò kí ń pé ẹ̀rùn. Jẹ́ kí n má fún ẹ mọ́, ò ní rórí gbé. Bí mo ṣe fẹ́ fún ẹ ní nǹkan kan sì wọ́n àwọn wọ́n sọ fún wa.
Wọ́n ní o sì lè ẹni tó nǹkan ìkíní kan náà sì lè ṣe nǹkan kan. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. O sì lè ronú pìwàdà. Yẹ má wa ẹ̀gún lé ẹ lórí mọ́. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. O lè má lọ́pọlọ tẹ́lẹ̀, orí ẹ̀ lè má pé. Àwọn kan náà wà tẹ́lẹ̀ tó jẹ́ pé orí wọn ò pé tẹ́lẹ̀, bọ̀ náà orí wọn ti pé, tó wáyé pa ti lọ, èèyàn ti ṣe nǹkan tí ò dá fún wọn gbà yẹn náà. Ṣe ti understand? Kò sí wàhálà, kò sí wàhálà.
Àwa máa ń jagun tó dúkú ni. Ó wá ń pè mí pé láàárọ̀ ìgbẹ́kẹ̀ mi lọ ṣe apology video fún ọ. Ó deserve ẹ̀. Ó mọ iye àwọn tó ti bà orúkọ wọn jẹ́ nílẹ̀ Yorùbá yìí. Ó mọ iye àwọn àfáà tó ti bà orúkọ wọn jẹ́. Ah, Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú. Kó bẹ́ẹ̀ náà, eré ló pe tán pé Ìbàdàn ni. Ẹ̀yin abiyamọ ayé, ẹ gbà mí o.
A ti ń gbà ẹ́, a ti ń gbà ẹ́, a ti ń gbà ẹ́, a ti ẹ̀ ti gbà ẹ́, àwọn abiyamọ ayé ti gbà ẹ́. Kò sí nǹkan tó máa fi ẹ́ ṣe sórí ọwọ́ tó bá gbé á fi nọra ẹni. Kò sí nǹkan tó máa fi ẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ tí ẹ ti darapọ̀ mọ́ wa látàrọ. Láwọn kan tó ń béèrè nọ́mbà mi, bí nọ́mbà mi wà lórí péjì mi. Ẹ̀yin tẹ́ bá nídìí nọ́mbà wa, ó wà lórí péjì wa. Ẹ̀ nọ́mbà yẹn náà la fi ṣe workshop. Ẹ pàdé wa lórí workshop, kò sí wàhálà. Ẹ write wa. Ṣẹlẹ̀ gbọ́ mi ò kàn láìka èèyàn máa mi láìka èèyàn pè mí, ẹ fún mi ní voice call. Ṣe ti understand? Ẹ̀yin kẹtẹ bá fẹ́ ká jọ rub mind together, ẹ fún mi ní voice call, kò sí wàhálà. Ẹ gbọ́, àwọn kan béèrè nọ́mbà wa ń bí. Ẹ nọ́mbà wa wà lórí péjì wa. Bẹ́ẹ̀ ni, tẹ bá ti pè wá, a máa jẹ yín, kò sí wàhálà. A ní rí ètò ìjù báyìí lọ. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Lẹ́ẹ̀kan sí, ẹran lọ́mọ nǹkan kan. Lẹ́ẹ̀kan sí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bọ́ yẹn o. Mo fẹ́ ṣe nǹkan kan jẹ́ dákẹ́, kò sí wàhálà. Ẹ ṣé gan, ìyá mi, ẹ̀yin bàbá mi. One love, one love.